Pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ló fẹ́ san? Ẹ̀yin bàbá yìí, kábíyèsí Elédùmarè, ọba àṣàkẹ́ ayé, ọba àjọkẹ́ ayé, ọba àjọkẹ́ ọ̀run. Eléyìí gbẹnu tán. Ọ̀rọ̀ méjì ni mo mú wá ní àṣálẹ́ yìí. Ọ̀rọ̀ méjì ni mo mú wá fún yín ní àsìkò tí ẹ wà níbikíbi tí ẹ bá ti ń wò mí. Ọmọ Yorùbá, ọ̀rọ̀ kan ta sí mi létí. Kò tiẹ̀ ṣe kó ta sí mi létí nìkan, video evidence wà. We have leaked video evidence. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó ṣeé ṣe kí media àkọ́kọ́ máa tí ì sọ, because mi tí ì rí ní ọ̀dọ̀ media Yorùbá Nation kankan. Ó dẹ̀ máa wù mí kẹ́yìn èèyàn wa tẹ́ bá mi gbé fídíò yìí rìn àjò. Àwọn àgbà bọ̀, wọ́n ní wọ̀n tí wọ́n ti kọ́ lé yín. Ẹ gbọ́ mi yé, ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ bá mi pín fídíò yìí, ẹ jẹ́ kó lọ viral. Ó ní information kan tí mo mú wá fún yín báyìí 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 báyìí. Ah, ẹ̀yin bàbá ìtorí Ọlọ́run, ẹ dẹ̀ mọ ohun tó tó yìí, ẹ dẹ̀ mọ ohun tó tó yìí, lẹ́dẹ̀ dákẹ́. Ọmọ Yorùbá, ẹ wò ó, nǹkan ti ṣẹlẹ̀ o, nǹkan ti ṣẹlẹ̀. Tí n bá sọ fún yín pé nǹkan ti ṣẹlẹ̀, nǹkan ti ṣẹlẹ̀ nìyẹn. Ah, eléyìí lágbára jù. Ọmọ Yorùbá, mo ti ń sọ nǹkan tó jọ mọ́rọ̀ yìí tipẹ́tipẹ́, ṣùgbọ́n èyí ni mo rí fídíò confirmation pé lóòótọ́ lóòótọ́ pé nǹkan yẹn orí, mo mọ̀ pé orí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o, but mo tún wá rí 100% confirmation. Ah, kábíyèsí Elédùmarè! Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó ní fídíò kan tó leak, ó leak jáde. Mi wá torí mo mọ̀ pé irú fídíò báyìí, wọn ò lè fi sí circulation, ó máa leak ló máa jẹ́. Mi ní dárúkọ àwọn ọba yẹn. Bàbá wa kan tí wọ́n jẹ́ ọba nílẹ̀ Yorùbá, ọba ni wọ́n o, wọ́n ń bá ọba kan sọ̀rọ̀. Kábíyèsí Elédùmarè! Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ sí Sunday Igboho, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa emeritus merited professor Adébánjí Akíntóyè àti bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dami, ẹkùn ọkọ Fúlàní. Ah, àjànàkú kọjá, mo rí nǹkan fìrí, tàbá rẹ́rìn ká ní arẹ́rìn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ sí Sunday Igboho. Àṣírí kan tú sí mi lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, tó jẹ́ wípé tí èèyàn bí bàbá wa Chief Sunday Igboho tàbí èèyàn bí bàbá wa Professor Banji Akíntóyè, tí wọn bá dìde, ẹ má tanra yín, oko ẹrú ni Yorùbá máa kú sí. Tí bá sọ pé náà ń jó lórí omi, ẹni kì lọ kó ewu ẹ̀wà. Eléyìí pọ̀ ju, ọmọ Yorùbá. Ó dẹ̀ dá mi lójú wípé tí bàbá wa ọba yìí fi sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ńláńlá ni wọ́n máa mọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ wò ó, ẹ jẹ́ ká di orí wa mú, ká sọ pé lè dá mi ò ṣe tí o ò jẹ́ kú sóko ẹrú. Nínú fídíò tí bàbá wa ọba yẹn ti sọ̀rọ̀, bàbá wa ọba kan, wọ́n sọ fún ọba kan wípé lẹ́yìn Yorùbá Nation kò sí nǹkan kan mọ́ o. Bàbá yẹn sọ nínú fídíò, ẹ máa rí sí kí kọ́kọ́ fẹnu ṣàlàyé ẹ̀ fún yín. Bàbá yẹn sọ nínú fídíò, wọ́n ní as a matter of fact wípé Nàìjíríà, ọ̀nà mẹ́ta ló wà, tó dẹ̀ jẹ́ wípé bó ṣe máa máa lọ nìyẹn tí orílẹ̀-èdè Yorùbá ò bá bọ́ sí ní kíákíá. Alákọ̀ọ́kọ́, number one, àwọn colonial masters, nígbà tí wọ́n rí pàwà Yorùbá stubborn, wọ́n rí pàwà expose, wọ́n rí pé àwà social, wọ́n mọ̀ pé a ò kì í ṣe ẹni téèyàn lè fi búrẹ́dì kó lómi ọbẹ̀ jẹ, wọ́n mọ̀ pé a kì í ṣe ẹni téèyàn lè gbé gúgúrú fún tó máa gba jollof rice lọ́wọ́ ẹ̀, wọ́n mọ̀ pé a kì í ṣe ẹni tí àwọn máa pàtẹ́wọ́ fún báyìí.
Tó dẹ̀ máa fi nǹkan ńlá bàǹtàbàǹtà tó máa fi rọ́pò ẹ̀ fún wọn. Irú tí wọ́n tí a gbọ́ pé wọ́n ṣe nígbà kan, pé wọ́n máa gba àwọn bàbá wa 10 tó máa fi gba ìgò ọtí kan, things like that. Wọ́n rí pójú àwọn ọmọ Yorùbá là. Nígbà tí wọ́n wá fẹ́ fi agídí fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀, wọ́n wò lọ wò bọ̀, wọ́n mú àwa Yorùbá, wọ́n gbé òfin lé wa lọ́wọ́. Wọ́n gbé òfin àti ẹjọ́ rírò àti ẹnu dídán, wọ́n gbé lé àwa lọ́wọ́. Ẹ̀ tí gbọ́ kankan o. Wọ́n mú àwa Yorùbá, wọ́n fi wá sí gbogbo constitution section, wọ́n fi wá sí àwọn ibi tó jẹ́ wípé biro la máa máa lò. Àwọn Ìgbò, wọ́n la ojú wọn sí business. Wọ́n wá mú àwọn Fúlàní, wọ́n wá gbé gbogbo agbára Nàìjíríà, wọ́n gbé lé àwọn Fúlàní lọ́wọ́, kò sí àwọn Haúsá. Àwọn Haúsá, ara wa ni wọ́n, ọmọ ara Nàìjíríà làwọn Haúsá tẹ́lẹ̀. Right from time, àwọn Haúsá, Nigerians ni wọ́n. Àwọn òyìnbó, wọn ò gbé ìlú yẹn lẹ̀ fún Haúsá, wọn ò gbé fún Yorùbá, wọn ò gbé fún Ìgbò. Kí ló wá ṣe? Wọ́n wá wá àwọn èèyàn wọn, wọ́n fi ọwọ́ tún fún wa ní òmìnira, wọ́n fọwọ́ sí gbà padà. Can you imagine? Òun ló wá ṣẹlẹ̀ tó jẹ́ wípé ẹ lọ wo gbogbo àwọn tó head gbogbo military offices, gbogbo ibi tó jẹ́ ibi agbára níbi Nàìjíríà, wọ́n gbélé àwọn Fúlàní lọ́wọ́. And but what does that mean? It means that àwọn British, wọ́n ti gbé wa lé, wọ́n gbé gbogbo nǹkan tó ń jẹ́ Nàìjíríà, wọ́n gbélé àwọn Haúsá lọ́wọ́. Wọ́n ní kó máa kó àwọn ọmọ wọn sílẹ̀, wọ́n kó lé àwọn Fúlàní lọ́wọ́. Wọ́n ní kó máa dà ọmọ wọn sínú military, kó máa da ọmọ wọn sínú ọlọ́pàá, kó máa da ọmọ wọn sí gbogbo top top places ní Nigerian government. Gbogbo wa la gbọ́ nǹkan tí bọ̀bọ̀ Haúsá yẹn sọ the other time. Mo sì lè tún play fún yín. Ó ní látìgbà tí Nàìjíríà ti exist, ó ní Haúsá ò ṣe ìjọba Nàìjíríà rí. Ó ní Haúsá ò hold any political offices. Ó ní tá bá rí any big man nílẹ̀ Haúsá tó jẹ́ politician, ká mọ̀ pé Fúlàní ni. Ẹ wá wo wá àṣírí yìí nísìnyí. Tí a ò bá pariwo self determination, báwo la ṣe fẹ́ mọ̀ wípé oko ẹrú la wà? Ẹ gbọ́, ṣèfẹ́ gbọ́rọ̀ tí bàbá wa Wọlé Ṣóyínká sọ. Bàbá wa Wọlé Ṣóyínká, gbogbo ara gbọ́rọ̀ tó sọ ní 2021, and I love him so much for that courageous statement. Màá play ọ̀rọ̀ yẹn fún yín sìn. Bàbá mi Adébáyọ̀, mo kí yín. Bàbá mi Fẹ́mi Túkì, mo kí yín. Now, mo fẹ́ fi picture yẹn wọ̀nyí kí n tó bọ́ sórí ẹlẹ́kejì. Ah, kábíyèsí Elédùmarè! Tí ó bá sí Ọlọ́run, tí ó sì ṣe Sunday Igboho, tí ó sì bàbá Professor Banji Akíntóyè, oko ẹrú, oko ẹrú làwọn ìran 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 àwa ọmọ Yorùbá ní ò bá máa wà. Àwa di refugee ní orílẹ̀-èdè bàbá wa, ní ilẹ̀ bàbá wa, ní ilẹ̀ tó jáwọ́ bàbá wa ni wọ́n ní. Àwa di ẹrú, a máa ṣẹrú Fúlàní. Àbájọ tí nǹkan bá ṣẹlẹ̀, kò sí ohun tó lè ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá, wọn máa tẹ̀ mọ́lẹ̀ ni. Ẹ wo sí Sunday Igboho. Ẹsẹ fẹ́ sọ fún mi pé tó bá jẹ́ àwọn Fúlàní ni wọ́n ní strong man bí bàbá wa Dr. Sunday Igboho, ṣe rò pé a máa lẹ́nu àti sọ̀rọ̀ ni? Gbogbo àgbààgbà wọn ló máa fún wọn ní backup. Tó bá dá wọn lọ́wọ́ ní condition táwa wà yìí, táwa wà ní condition táwa wà, wọ́n á ti lé wa dànù, wọ́n á ti gbà ká pín. But torí wọ́n mọ̀ pé Chief Sunday Igboho, wọn ò ní bow for anything. Ẹ̀yin abiyamọ ayé, ẹ bá mi nà ká kẹ bá mi rọ̀jò àdúrà lé bàbá wa Dr. Chief Sunday Igboho àti bàbá Professor Banji Akíntóyè. Ẹ bá wa rọ̀jò àdúrà lé wọn lórí, torí wípé àwọn ló gba gbogbo àwọn ọmọ Yorùbá ló kókó ẹrú. Gbogbo wa la gbọ́ statement bàbá wa Wọlé Ṣóyínká sọ. Màá kà á fún yín ṣẹ́rí. Wọ́n ní it's madness to think Nigeria will work. Ṣé wọ́n parọ́ ni? Wọ́n ò parọ́. Bàbá mọ̀ nǹkan tó ń sọ. Bàbá lè má fi gbogbo ẹnu sọ̀rọ̀, but ọ̀rọ̀ tí bàbá sọ yẹn, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé reality ni. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́. Ẹ sọ fún mi, ṣé ẹni tó ń ronú normal bí èmi àti yín, ṣó lè ní lọ́kàn pé Nàìjíríà máa work? Àwọn àtàwọn Fúlàní, we don't have anything in common. Traditionally different, culturally different, food different, language different, way of life different. Kí la wá ń ṣe papọ̀? Then what are we doing together? Ẹ̀yin àgbààgbà wa, gbogbo yín lẹ ti rí fídíò tí mò ń sọ yìí. Bóyá kí dẹ̀ play, because ó lóògùn one. Secondly, mi ì dẹ̀ fẹ́ kọ́ fún copyright. So bí mo ṣe ń sọ lọ, bàbá yẹn sọ pé wọ́n gbé agbára Nàìjíríà lé àwọn Fúlàní lọ́wọ́. Business order ìbátan àwọn Igbo sí business, àwa order wá sí constitution, anything that has to do with document. A dẹ̀ láwọn bàbá tó rí wọ́n pé tó jẹ́ professors, àìmọye professor bíi Professor Banji Akíntóyè ilẹ̀ Yorùbá, tó jẹ́ wípé wọn ò fẹ́ dá sọ̀rọ̀ Yorùbá. Àwọn tí wọ́n tún wá ń bá wa dá sí, tó jẹ́ wípé wọ́n ti rí nǹkan táwa ò rí. Àbí ṣé ní 4 years ago, ohun tí gbogbo wa bá padà rí nísìn, ǹjẹ́ a rí? Èèyàn mélòó ló mọ̀ pé oko ẹrú la wà Nàìjíríà? Èèyàn mélòó ló mọ̀ pé opportunity àti pín wà fún Nàìjíríà? Kò ń ṣe gbogbo wa la mọ̀, má jà tanra wa. Gbogbo wa kọ́ la mọ̀ pé a ní opportunity àti pín legally. E go better ní gbogbo wa ń sọ tẹ́lẹ̀ náà, tí a lè ti wá mọ̀, táwọn bàbá ńlá, táwọn bàbá wa fún ara wọn tí wọ́n ti mọ̀ wípé ó dìgbà tá a bá kúrò lóko ẹrú kí a tó lè gbádùn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Kí ló wá dé tí àkúfẹ̀ kan kúrò? A lè ń sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bàbá, ẹ fi àwa ọmọ Yorùbá sílẹ̀, ẹ jẹ́ á máa bá tiwa lọ. Wọ́n ti fẹ́ bà ayé gbogbo ọmọ Yorùbá jẹ́ tán. Ẹ lọ gbogbo àwọn ọ̀dọ́. Go to the South West, go and look at the South West youth, go and see what is happening to them. Ẹ lọ ní gbogbo àgbáyé, ọmọ Yorùbá ló ń ṣọmọ ọ̀dọ̀ jù, ọmọ Yorùbá ló ń ṣiṣẹ́ ẹrú jù nílùú onílùú. Nígbà tí ilẹ̀ Yorùbá tó ń ṣọ́ọ̀bù wúrà àti fàdákà, ilẹ̀ Yorùbá ń ṣọ́ọ̀bù epo, ó ń ṣọ́ọ̀bù gold, ó ń ṣọ́ọ̀bù marble, ó ń ṣọ́ọ̀bù crude oil. As a matter of fact, tí àwọn olórí ta ní ní Nàìjíríà, tó bá jẹ́ pé àwọn olórí tí wọ́n nífẹ̀ẹ́ mẹ̀kúnnù ni ẹ́, Nigeria citizen should be among the most richest citizens in the world. Nigeria as a country should be one of the most developed countries in the world because we have all what it takes. We have all what it takes. But àwọn politician, wọ́n purposely máa fi poverty fi control àwa ọmọ Yorùbá. Wọ́n control wa pẹ̀lú poverty àti religion. Wọ́n lo poverty àti religion, wọ́n fi ń control àwa ọmọ Yorùbá, tí ò dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ wò ó, ẹ lọ wo minimum wages, ẹ lọ wo òṣìṣẹ́ tó ń gbowó tó kéré jù ní Nàìjíríà, kò lè salary ò tó bag rice kan, salary tó máa gbà. Ẹ lọ wo ohun tó ń ṣẹlẹ̀ Nàìjíríà. A dẹ̀ sọ pé kẹjẹ́ ká pín, síbẹ̀síbẹ̀ ẹ̀yin kan sì rán rí mọ́ restructuring tẹ̀dẹ̀ mọ́ lọ́kùn ara yín. Ẹ mọ̀ pé kò possible, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Energy tí ẹ fẹ́ fi jà fún restructuring, kí ló dé tí gbogbo àwọn ṣe ṣáàdù ẹ̀ sójú kan, ká béèrè fún òmìnira? Gbogbo ayé ló mọ̀ wípé ilẹ̀ Yorùbá tó dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹ lọ wo gbogbo nǹkan tá à ń ṣe ní Nàìjíríà. Àwọn north first ni, first all, not always first. Tí ó yẹ kó máa rí bẹ́ẹ̀? Economy ilẹ̀ Yorùbá ni wọ́n fi ń rànù gbogbo àwọn ilẹ̀ Haúsá yẹn sí ẹ̀. Àwa nìyá sì ń jẹ jù. Tẹ bá lọ sí Amẹ́ríkà, tẹ bá rí ọmọ Fúlàní bẹ́ẹ̀, ó wá gbádùn ni, kò lè wá ṣẹrú. Tẹ bá rí Ìgbò bẹ́ẹ̀, Ó lọ hustle ni, á hustle bí ẹ̀ á pa wá sá padà wálé. Ọmọ Yorùbá tẹ bá rí ìlú òyìnbó, ó fẹ́ dédé síbẹ̀ ni, ó fẹ́ di edé síbẹ̀, kò fẹ́ kúrò mọ́. Ẹ wo fídíò kan tó jáde ní ẹnìjọ́ mẹ́ta yìí tí ẹnìkan interview àwọn èèyàn, tó ń sọ fún wọn pé ṣé tó bá fún wọn ní $100,000 pé kó padà sí Nàìjíríà, ṣé wọ́n padà? Gbogbo wọn sọ pé láéláé kò jọ, and $100,000 is more than 100 million, because it's more than 100, it's more than 100,000, it's more than 100 million. So tó bá ń fi owó bẹ́ẹ̀ lọ̀yọ̀ pé kó kọ̀ padà sílùú ẹ̀, tó lè yarí pé rárá, ṣe ni pé ìlú yẹn ti tán, ìlú yẹn ti di nǹkan míì entirely. Ẹ̀ ń sọ pé ká má pariwo Yorùbá Nation, ká má pariwo restructuring. Ẹ sọ fún mi, tá a bá ń pariwo restructuring, tí tó bá fún wa ní restructuring, ẹ mọ̀ kókó ẹrú sì là wà ní. Fúlàní Kánò ó sì lẹ́tọ̀ọ́ láti wá ṣe anything tó bá wù nílẹ̀ Yorùbá. Ẹ wo bó ṣe ń pa àwọn èèyàn wa on a daily basis, kò wá jọjúmọ́. Tó bá ní wọ́n pààyàn bẹ́ẹ̀ yẹn, tó bá pààyàn bí kan ní sísí ilẹ̀ Yorùbá, in the next 5 minutes á máa débẹ̀. Ẹ máa rò pé kan kò ṣẹlẹ̀ ni. Ìjọ wo la fẹ́ ṣe léyìí dà? Torí kẹ́ lè fi ọ̀rọ̀ yìí kọ́gbọ́n ni mo ṣe play ọ̀rọ̀ àfà tí mo play ní àná, tí mo play fún yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wo, tí wọ́n gbọ́ àfà yẹn, àníṣe call tí mo receive, call tí mo receive lórí fídíò yẹn tí mo play, tí àwọn èèyàn ṣàdúrà fún mi, tó ń kí wa, because a lot of people now realize wípé ó pọn dandan fún ẹnikẹ́ni tó bá jẹ́ ọmọ Yorùbá láti dá sí ọ̀rọ̀ Yorùbá Nation, láti bá wa fọwọ́ kún kí a jọ gbé sókè. Ẹ jẹ́ n play fídíò yìí fún yín kí ẹ gbọ́.
Ajagungbadé kan dìde láàrin àwọn èèyàn tí wọ́n ń pè ní Mongolians. Wọ́n ń pe ẹni yẹn ní Genghis Khan.
Ṣé ẹ gbọ́ Genghis Khan?
Láyé ìgbà yẹn, òun ló láwọn ọmọ ogun tó pọ̀ jù nígbà náà. Òkìkí ẹ̀ kàn, ó máa ń ṣẹ́gun gbogbo ìlú tó bá dojú ogun kọ ni. Ó wá dé ibodè ìlú kan tó ti fẹ́ bá wọn jagun. Àwọn yẹn ti rí bọ́mọ ogun ẹ ṣe pọ̀ tó. Ó wá kéde fún wọn. Ó lóun ò ní bá wọn jagun tí gbogbo wọn bá juwọ́ sílẹ̀, kán surrender, káwọn kan gbàjọba ìlú yẹn.
Ẹ máa gbọ́ ọ bẹ́ẹ̀ Gbọ́ ní ẹjọ́, ẹ gbọ́.
Àwọn jagunjagun ìlú yẹn bá pín sí méjì. Àwọn kan ní àwọn ò ní surrender ìlú àwọn o, àwọn máa fẹ̀mí àwọn defend ìlú àwọn ni. Àwọn kan ní kí wọ́n jẹ́ káwọn surrender. Nígbà tí Genghis Khan rí i pé ẹnu wọn ò ṣọ̀kan, wọ́n ti pín sí méjì, ó wá kéde pé káwọn tí wọ́n surrender, tí wọ́n bá lè dojú ìjà kọ àwọn tí ò fẹ́ surrender yẹn, tí ò fẹ́ gbà ká jọba lórí àwọn yẹn, tóun bá gbàjọba yẹn tán, àwọn lòun máa fi ṣolóyè ìlú.
Ẹ máa gbọ́ o.
Nígbà tí àwọn tí wọ́n fẹ́ gbàbọ̀dè tí wọ́n gbọ́, wọ́n bá dojú ìjà àwọn tí wọ́n ní àwọn ò ní gbà, wọ́n padà rí wọn, wọ́n rí wọn pa. Bí wọ́n ṣe dojú ìjà kọra wọn, káwọn alábọ̀dé ráwọn tí ò fẹ́ gbàbọ̀dè pa. Nígbà tí wọ́n pa wọ́n tán, Genghis Khan bá wọnú ìlú, ó bọ̀ wọ́n lọ́wọ́, ó ní kí gbogbo wọn kó nǹkan ogun sílẹ̀. Lẹ́yìn tí wọ́n kó nǹkan ogun wọn sílẹ̀ tán, Genghis Khan bá ní kí wọ́n pa gbogbo wọn. Lẹ́yìn tí wọ́n pa wọ́n tán, àwọn ọmọ ogun ẹ̀ wá ń béèrè pé kí ló dé tẹ́ fi pa wọ́n lẹ́yìn tí wọn ò bá wa jà, tí wọ́n ṣe tiwa? Genghis Khan ní àwọn alábòdè ò ṣe é bá ṣe pọ̀. Àwọn tí wọ́n gbàbọ̀dè fáwọn èèyàn wọn lè gbàbọ̀dè fáwa náà tó bá yá. Báyìí làwọn ọ̀dàlẹ̀ ṣe bálẹ̀.
Ẹ jẹ́ kí sáré analyze bí tá a bá yìí sọ. Ah, kábíyèsí Elédùmarè, this man is highly intelligent. Tó bá sọ pé ìwà intelligent, story tí máa yìí sọ is an intelligent story.
Àwọn ìlú kan wà, jagunjagun kan wà tó jẹ́ pé òun ló ní ọmọ ogun tó pọ̀ jù. Kò sílùú tó bá kógun ló máa ń pa wọ́n bí ẹran ni. Ìgbà tó wá dé ìlú kan, ó fẹ́ gba ìjọba ìlú yẹn. Ó wá announce fún wọn pé tó bá surrender, òun ò ní pa anybody wọn, kó wọn àgbàjọba ìlú yẹn wọ́ọ́rọ́wọ́. Gẹ́gẹ́ bí Fúlàní ṣe wá sí ilẹ̀ Yorùbá tí wọ́n pa wá ní kíkú, tó ń pa wá ní gígùn, tí àwa kan dìde pé láéláé kò jọ, Fúlàní ò ní gba ilẹ̀ bàbá wa lójú wa. Kàkà kílẹ̀ kú, ilẹ̀ àṣà ni. Kàkà kílẹ̀ kú, ilẹ̀ àṣà ni. So àwọn wọ́n wá wò pé ẹ yẹ ká surrender fún wọn, ṣèbí ẹ ká lè dá wọn mú náà, tá a bá bá wọn jà náà, wọn á pa gbogbo wa ní kíní kan kìnìkan. The next thing, wọ́n wá pín sí méjì. Kàwọn kọ́ sọ pé àwọn gbà láti surrender, pé àwọn fẹ́ kú. Kàwọn kọ́ sọ pé láéláé, ẹ̀jẹ̀ ara àwọn tó máa jà fún ìlú àwọn. Ìgbà tí Kenny Sam tó wá rí i pé ẹnu wọn ò kò mọ́, gẹ́gẹ́ bí nǹkan tó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, tí àwọn bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Dr. Sunday Igboho, bí wọ́n àtàwọn ọmọ Yorùbá tá a jọmọ ọkọ tòótọ́ tá a dìde pé sẹ́ ìran Yorùbá ò gbọdọ̀ bọ́ sọ́wọ́ Fúlàní, àwọn ilẹ̀ Yorùbá ò gbọdọ̀ gba ilẹ̀ wa, wọn ò gbọdọ̀ gba àṣàkóso ilẹ̀ wa, wọn ò gbọdọ̀ sọ wá dẹrú nílùú wa. Àwọn tó wá sọ pé àwọn surrender yẹn, Kenji Scam wá pè wọ́n, ó wá ní ẹ wá, tẹ bá ti lè pa àwọn tí wọn surrender fóun yìí, tẹ ìfọ̀rọ̀ ẹ bá ti lè fọwọ́ ara yẹn pa wọ́n, tẹ pa wọ́n, ẹ̀yin ni màá fi ṣe olóyè. Tẹ sábà pé mi ṣe ọmọ ìlú yín, ṣùgbọ́n èmi ni màá jẹ́ bí ọba, màá wà níjọba, ẹ̀yin lè máa represent mi ní gbogbo local government kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ṣá. Nígbà táwọn ẹni wá gbọ́ yẹn, wọ́n wá lọ bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, méjì méjì méjì, wọ́n pa gbogbo àwọn tí wọ́n ṣe tán àti jà fún ìlú wọn yẹn. Now, ìgbà tó wá pa ogun wọn tán, Kenny Scam wá pè wọ́n, ó wá ní kó kó ogun weapon wọ́ wọn sílẹ̀. Ah, kábíyèsí nínú àjọ wa yóò dàgbé. Kenny Scam wá pàṣẹ fáwọn ọmọọṣẹ́ pé kó yìnbọn pa gbogbo àwọn tó pa àwọn èèyàn wọn yẹn, pé kó pa gbogbo àwọn tí ó kù lù yẹn. Wọ́n wá pa. Bí ìlú yẹn ṣe di ahoro nìyẹn. Ṣe ni pé àwọn ọmọọṣẹ́ Kenny Scam wá bí Kenny Scam pé kí ló dé tí òyìnbọn pa wọ́n? Ṣe bẹ́ẹ̀ ti ṣèlérí fún wọn pé tí wọ́n bá fọwọ́ ara wọn bá àwọn èèyàn wọn jà tó pa ogun wọn, pé àwọn gbọ́dọ̀ máa jẹ́ aṣojú yín gbogbo ìlú wọn? Ó ní àpé kò rí bẹ́ẹ̀, pé èèyàn kì í bọ́ dàlẹ̀ ṣe, pé èèyàn kì í bá dàlẹ̀ ṣe. Ẹni tó lè gbàbọ̀dì fún àwọn èèyàn ẹ̀ ṣáwa ni kò wá lè gbàbọ̀dì fún. Gẹ́gẹ́ bí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lè ní, tó jẹ́ pé àwa péréte kan la jáde tá à ń fojoojúmọ́ pariwo Yorùbá Nation, tí àwọn àgbààgbà kan fọwọ́ lẹ́rọ́ báyìí tó ń pariwo restructuring, tó ń pariwo One Nigeria. Ẹ mọ̀ pé àwọn Fúlàní tẹ̀ rí tí wọ́n ń pa àwa tá à jẹ́ nǹkan kan tẹ́ sọ̀rọ̀ yìí, ẹ mọ̀ pé tí yàgbà tí ìjẹni ìyà sì rí nǹkan panu lọ́wọ́ ni, torí pé wọ́n sì rí àwa pa díẹ̀ díẹ̀ ni. Tó bá yá, wọ́n máa gbé àwa jùlẹ̀. Ẹ̀yin bàbá wa gbogbo ló máa face. And we have said it a lot of we have said it time without number. Ẹ̀yin bàbá wa fún ara yín, ẹ dẹ̀ mọ̀, ẹ mọ̀ pé táwọn Fúlàní bá fi èkú wá sílẹ̀, ọ̀dọ̀ yín ló ń bọ̀ nísìnyí báyìí. Wọ́n dẹ̀ ti ń dọ̀dọ̀ yín náà. Ẹ wo bó ṣe pa àwọn ọba Èkìtì bígbà tí Ògún bá pajá kalẹ̀, tí wọ́n gbé ọba báyìí, tí ẹ̀jẹ̀ ti tòtòtòtòtòtò lára ọba tó dá, táwọn Fúlàní yíyí tí wọ́n yìnbọn fún ọba tó jà ya ẹ̀ wọlé, tó ẹgbẹ́ jẹ̀ dá sílẹ̀, ọba méjì lẹ́ẹ̀kan náà nílẹ̀ Yorùbá. Nǹkan kan ò lè ṣẹlẹ̀, nothing happen. Àìtí gbọ́ pé wọ́n ti lọ, pé wọ́n ní kó lọ yìnbọn pa àwọn tó ṣiṣẹ́ yẹn. Àìtí gbọ́ pé wọ́n ní kó lọ yẹgi fún wọn. Àìtí gbọ́ pé wọ́n gbé wọn lọ court. Àìtí gbọ́ pé anything ṣẹlẹ̀. Nǹkan tá à ń gbọ́ ni wọ́n kàn mú different different people wá. Àwọn tó jẹ́wọ́, wọ́n ti lọ́ sọ àwọn fine. Mélòó ni wọ́n ti prosecute? Gbogbo nǹkan yìí láwa ti sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu wípé àwọn Fúlàní wọn ò nífẹ̀ẹ́ yín.
Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ rò páwọn Fúlàní nífẹ̀ẹ́ yín, pé tí wàhálà bá dé, ọmọ ayọ̀ yín sọ́tọ̀, iná ò mojú ẹni tó dá ní Fúlàní o. Ṣègbè báwọn tó jẹ́ bàbá wọn ní Haúsá gan, wọn attack wọn ní àwọn tó já wọn ní wọn bọ́ ti wọlé. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jára wa. Bá wí àákù, bí a ò wí àákù, a ṣe wá wí, a ṣe kúkú sọ. Yorùbá ní à ọmọdé ni mí o, mi ìfẹ́ kú o, mi ìfẹ́ ṣe kí n dákẹ́. Irú tí àwọn tí mo sọ tán wọ̀nyí ṣe, tí wọ́n náà ò lè fẹ̀mí àwọn jà láyé tẹ́pá àwọn tí wọ́n ní àwọn ò lè fẹ̀mí wọn jà, ẹni tó ṣiṣẹ́ fún ló padà ní káwọn ọmọ sí ẹ̀pá gbogbo wọn dà, tòró mọ̀ pé àwọn táwọn èèyàn wọn trust tó gbàbọ̀dè fún wọn, tó dá wọn lọ pa wọn. Òun tó wá rán wọn ṣẹ́, kí ni wọ́n lè ṣe? Kí ni wọ́n lè ṣe fún òun? Ẹ jẹ́ ká kọ́gbọ́n lùtọ̀ yìí. Ẹ má máa jẹ́ ká máa rí ilé ayé bíi pé a ò ní pé bóyá nípèbí tó pin sí lélẹ́yìí. Rárá, ilé ayé yìí fẹ̀ gan, ó fẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àgbààgbà wa, kò sí ìkọ̀tẹ́ fẹ́ láyè tí Ọlọ́run ò tí ì fún yín. Ṣé lé ni ẹ̀kọ́ lé? Ṣé mọ́tò ni ẹ ra mọ́tò? Ṣé ìlú òyìnbó ni ẹ lọ? Ṣé career ni ẹ ní? Gbogbo tọ́lọ́ ń fún yàn ní Ọlọ́run ti fún ẹ̀yin bàbá yìí. A ti ẹ̀dúpẹ́ lọ́wọ́ bàbá wa Onírìṣà pẹ̀lú àwọn àgbààgbà kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá tí wọ́n dúró tán, tó dúró dúró pé iṣẹ́ ojú ò gbọ́dọ̀ tí ọmọ Yorùbá. Bàbá mi Fáṣọmí, mo kí yín o. Bàbá mi Fẹ́mi Túkì, mo kí. Bàbá mi Adébáyọ̀, mo kí ẹ̀yin náà. Bàbá mi Bọ́ládé, mo kí yín. Mi ìfẹ́ pé fún mi ìlú yìí tí wọ́n ti bá máa pè fún mi ìmọ̀ ẹ̀yin olólùfẹ́ wa mú for security reasons. So now, ẹ sọ fún mi, kí ló fẹ́ ná àwọn bàbá wa láti kọ lẹ́tà sí United Nations? Kí ló fẹ́ ná àwọn bàbá wa láti dúró tán pẹ̀lú àwa ọmọ Yorùbá? Mi lè wá kúrò lè joyè ilé bàbá ẹ̀. Ọlọ́run ló mọ kú tó máa pẹ̀dá láyè. Ẹni tó máa kúkú mọ́tò lè kúkú mọ́, ẹni tó máa kúkú bọ̀ lè kúkú mọ́tò. Lóòótọ́ àfọwọ́fà wà, ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ mọ̀ pé ilé ayé yìí kéré gan, ilé ayé yìí bíntín. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ wò kọ́ tàtìkù ń bá yín pò nísìnyí. Ẹ wò kẹgbọ́n kan tí Àtìkù sọ, ṣó lè sọ wẹ́ fún Buhari? Ẹ mọ iye ọba tí wọ́n yọ nílẹ̀ Yorùbá tí Àtìkù ò gbin nísìnyí báyìí. Tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, a gbọ́ pé wọ́n ní pé wọ́n dá sọ̀rọ̀ Emir of Kano kọ̀ọ̀kan, tÁtìkù sáré kò jáde pé tí wàhálà ọkọ̀ bá ṣẹlẹ̀ ní Kano, pé Tinubu ló fà á. Tó lè sọ wẹ́ẹ̀fù fún Buhari? Ẹ mọ̀ pé àwọn Fúlàní wọ́n kórìíra ẹ̀yin bàbá wa, wọ́n ń tì yín, wọ́n ń tì yín, wọ́n ń tì yín pé káwọn pa gbogbo àwọn pa bàbá tá a jọ mọ yín tán, wọ́n tó wá fàbọ̀ lé yín lórí. Do you think they love you people? They don't love you. Wọn ò nífẹ̀ẹ́ yín. Bó tilẹ̀ ń kó mọ̀, wọn ò nífẹ̀ẹ́ yín. Lọ́dọ̀ Fúlàní, tó bá ti jẹ́ Fúlàní, kò jẹ́ Fúlàní nìyẹn. Kò jẹ́ Haúsá gan-an, wọ́n fẹ́ jẹjú ẹ̀. Ká máa sọ pé àwa ta jẹ́ Yorùbá, débi tí ọba ilẹ̀ Yorùbá kan tún lọ ń fẹ́ Fúlàní lásìkò ìgbà tílẹ̀ Yorùbá ń gbóná, tí àwọn Fúlàní fojoojúmọ́ pa àwọn èèyàn, tá à ń pariwo pé àfẹ́ Fúlàní mọ́ nílùú wa. Ìgbà yẹn lọ́ba Olúwo, Ọba Ràmọ́ Olúwo, Ọba Ràṣídì Olúwo ni wọ́n lọ fẹ́ Fúlàní. Ògbówó ló wà lábẹ́ Fúlàní tí ó sì lábẹ́ ọmọ Yorùbá. Gbogbo nǹkan tá à ń ṣe, ẹ jẹ́ ká máa rò dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi ọmọ Yorùbá sínú ìgbèkùn, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé tá àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ pé tí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀. Ọlọ́run dẹ̀ ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa tí fẹ́ pé sọ́wọ́ yín kù díẹ̀ káàtó, kò sí tọ́lọ́run òfìyà kan jẹ one way or the other ní. Kò sẹ́ni tí ò ní kan tó nọ́ọ̀sì ní. Ẹ̀yin náà ẹ wò, tí Nàìjíríà bá jẹ́lu gidi nígbà COVID-19, wọ́n kó oúnjẹ sílẹ̀ kẹ́ kó fún àwọn aráàlú, káwọn aráàlú jẹ kọ́ mu, tí wọ́n send tí ò ń ṣòwò yín lọ́ọ́ fi rà á o. Ẹ dẹ̀ gba gbogbo àwọn oúnjẹ yìí, ẹ dẹ̀ lọ kó tọ́jú ẹ̀ káàkiri just because ẹ fẹ́ máa fi poverty fi control wa.
Tẹ bá wá rẹ́ni tó ń sọ̀rọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹni kó dákẹ́. Báwo ni irú mi ṣe lè dákẹ́? Ilẹ̀ Yorùbá ni mo wà bí mo ń sọ̀rọ̀. Àwa la mọ̀ tójú wa ń rí, àwa la mọ̀ tójú wa ń rí. Màá fi fídíò ìyá kan wọ̀nyí sìn, kẹ gbọ́ nǹkan tí ìyá yẹn ń sọ, ìyá àgbàlagbà, kẹ gbọ́ àbí ẹbẹ́ yìí, kẹ gbọ́ tí ìyá yẹn ń sọ. Ṣé mi ti yọ fídíò ìṣá torí mi plan pé mo fẹ́ lò ó? Kẹjẹ kọ́kọ́ play tí bàbá yìí fún yín sóhun ìṣá sóhun ìṣá.
Regret Is that I have no one, no helper. I'm poor. I'm in financial poverty. I'm in financial penury. So I have no wife, no children, no helper. Mo ń tọrọ owó jẹun. That's the regret. Like I call it my biggest regret. If I'm using one room. Now when the rain is falling, òjò máa ń wọnú yàrá yẹn. I have no money. I'm poor. So mi ò ní owó tójò bá ti rọ̀ bẹ́ẹ̀ máa bọ́ sí passage. So my biggest regret is that I'm nothing. I'm zero. I'm Mr. Nobody. I'm Mr. No One. I thank God I have life. But I have no one, no helper. Mi ò níyàwó, mi ò lọ́mọ, mi ò ní helper. Nobody. Màálù tí ò ní rò ní mí, Ọlọ́run bá ló ń bá mi lè ṣe. I'm begging money from people to eat. In the morning, the afternoon, ìsí gan méjì lẹ́yọ̀ ń jẹun lójúmọ́, two times a day. Gbàmí gan once a day. So that's my biggest, my greatest regret in life. My biggest regret that I'm no one. I'm Mr. Nobody. I'm zero. So I'm zero.
If you have any advice for anybody, what your advice will be?
Eh?
Do you have advice for anybody?
Advice that is that Ọlọ́run ran ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. That's my advice, that God will help us. Èmi ò let anybody to help me, mò ń tọrọ owó jẹun ní.
Yeah, give it to.
No, wọ́n ní kí ni regret mi, kí ni ẹ̀dùn ọkàn mi tó tóbi jù? Ó mú mi, mò ń sọ fún pé ẹ̀dùn ọkàn mi ni pé tálákà ni mí, ẹ̀kúnnù ni mí, aláìní ni mí, ò ní nǹkan kan. Mò ń tọrọ owó jẹun ní, mi ò níyàwó, mi ò lọ́mọ. Ó dára kí n sọ òtítọ́ fún un. I don't know bóyá ó fẹ́ help mi ni. Jésù ló kọ́ lọ́wọ́ gbọ́ bí ọkọ. Kí ni regret mi? My biggest regret in life, my greatest regret wá wò níyàwó, wò lọ́mọ. Mi náà ní ìmúràn mi lọ́wọ́, mi náà anybody. Màálù tí ò ní rò ní mí, ọlọ́ọ̀ba ló ń bá mi lè ṣe.
Wọ́n bá wọn bá wá ń sìn pé wọ́n ní bàbá
Ẹ wọ́n ní pé kọ́lọ́run ràn wá, kọ́lọ́run ràn ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́. Advice náà nìyẹn. Then advice ni pé ká ní sùúrù, ká má kánjú. Náà mo ṣe ipò tí mo wà yìí, ká ní mo kánjú ni, ọlọ́mọdé ti ṣe àṣìṣe kọ́wọ́ kọ́ ti mú èèyàn. Advice mi ni pé, gentlemen, my advice is let's exercise patience, patience, ká ní sùúrù, patience. With patience, things will go well. At least bí ìbàjẹ́ patience tí mo ní ni ló má jẹ́ for me tí mo ń tọrọ owó jẹ at this age, nígbà tí mi ò ní helper, mi ò níyàwó. So let's exercise patience, ká ní sùúrù pé time is coming when this problem will come to an end. A problem have a beginning, and one day the problem will have an end. So that's my advice is that let's exercise patience. Wọ́n ní the patient dog eats the fattest bone. Let's exercise patience.
Thank you, sir.
Go.
Yeah.
Thank you very much. I'm grateful. You give me all this. I'm very much grateful.
Thank you, sir.
God continue to help you.
Amen, sir.
Helper will locate you, And they will help you.
Amen, sir. Amen, sir.
Helper will locate you, they will help you. I'm very much grateful. Thank you very much.
Thank you, sir.
I'm grateful.
Thank you, sir.
Helper will locate me and help me also.
Amen, sir.
And God also will help me. God will help you.
Now, ẹ ti gbọ́ ọkọ̀ tí bàbá yẹn sọ. Tí bàbá yẹn gangan tiẹ̀ kọ́ gan ni mo fẹ́ play, tìyá kan ni mo fẹ́ play bọ̀ mo kàn tó kí n tún play yẹn náà kẹjẹ play ti woman yẹn fún yín kí a tó bọ́ sábàlá kejì.
Ẹ jọ̀ọ́ mummy, ẹ jọ̀ọ́ bá mi pàtẹ́wọ́ fún Tinubu.
Èmi ò pàtẹ́wọ́ fún Tinubu, kò ní dáa fún Tinubu tó ló fìyà jẹ wá.
Ẹ pàtẹ́wọ́ fún Tinubu.
Èmi ò kò sí ìṣẹ́ mi máa pa. A rí ọyàn tí wọn ò rí rí jọ ti bí wọn wá rí. Èmi ò pàtẹ́wọ́ fún wọn, kò tiẹ̀ mi tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ wọn sétí.
Mummy, ẹ gbogbo ẹ máa dáa mà, ẹ má. Mummy, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ mà.
Àrè, ẹ káàárọ̀.
Ẹ jọ̀ọ́, kí ló kọ yín mà?
Orúkọ mi ni Àṣàbí.
Àṣàbí.
Ẹ.
Ẹ jọ̀ọ́ mọ́mì, ẹ jọ̀ọ́ bá mi pàtẹ́wọ́ fún Tinubu.
Èmi ò pàtẹ́wọ́ fún Tinubu, kò ní dáa fún Tinubu tó ló fìyà jẹ wá.
Ẹ pàtẹ́wọ́ fún Tinubu.
Èmi ò kò sí ìtẹ́mi máa pàtẹ́wọ́ fún, àfi tó bá sọ̀lù dẹ̀rọ̀. Ọmọ wo ò jẹun kánú.
Mọ́mì, ṣé ìlú Ìlé ni?
Ìlú Ilé o.
Ìlú òle. Ṣé dáwọ̀ mọ́tò lè yí wọ́n sí?
Ìlú òle o. Ike wa ti di 2,000. Pàtẹ́wọ́ fún o, n ò pàtẹ́ fún Tinubu, mi ò pàtẹ́wọ́ fún, mi ò pàtẹ́ fún Tinubu o, rárá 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 rárá, mi ò pàtẹ́wọ́ fún, àfi kí wọ́n bá sọ̀lú ìdẹ̀rọ̀. Ara nàráàlú, ọlọ́mọ ọlọ́mọ méjì bọ́ọ̀tì, kò sọ́kọ kò sálè, wọn ò ṣàánú wa, wọn ò ṣàánú wa. Wà dẹ́ dìde, àdìbò fún wọn, àdìbò, àdìbò tán, àdìbò tán, wọ́n wá ń ṣe ẹlẹ́yà ẹlẹ́yà. Gbogbo eléyìí, rice ó di 3,000, ike ẹ̀wà 2,000, ike gàrí 1,500, èlùbọ́ 1,500. Èmi ò pa, èmi ò látẹ̀wọ́ kan máa pa fún Tinubu. Ọmọ mẹ́sàn-án àná ni wọ́n tún káwọn kan wá bá mi. Ṣé mo kó gbogbo wọn wá sí tò? Èmi ò pàtẹ́wọ́ fún Tinubu. Ẹ wò, ẹ má tẹ̀ sọ̀rọ̀ Tinubu létí tèmi.
Mọ́mì, nínú báàgì rice kan àti Tinubu, ta lè máa mú mà?
Èmi kẹ̀, rice ẹ bẹ́ẹ̀ ni, tí wọ́n bá gbé rice wá, rice máa mú. Kò mú Tinubu sẹ́ẹ̀, mi mú Tinubu, mi ò mú Tinubu. Gbogbo ìlú ẹ̀gbọ́n wọn fi ń ṣépè Ìrágbìjì, Ìrágbìjì tí Tinubu ti wá tó jọmọ Ìrágbìjì, inú wọn ò dùn sí nílùú ẹ̀. Èmi ò, ìhòhò ìhòhò, gbogbo ọdún òrìṣà ló wà ń ta ìwọ̀n ń pa owó máa gbàlejò. Tinubu máa gbàlejò, Dàpọ̀ máa gbàlejò. Tinubu ní Dàpọ̀ ní ká máa pè nígbà bá ń fa àwọn méjèèjì, tá ń fa àwọn lọ́nà lọ́wọ́. Àwẹ̀ ló ń bọ̀ yìí, gbogbo tó fẹ́ gbàwẹ̀, á fún àwọn lẹ́gbàrún malẹ̀, á fún àwọn lẹ́gbàrún malẹ̀ lọ́wọ́. Òdi aṣọ la máa wọ̀ wá pẹ̀lú níkà, pẹ̀lú níkà. Wọ́n á rí ọyàn, ọyàn tí wọn ò rí rí jọ ti bí wọn wá rí. Èmi ò pàtẹ́wọ́ fún wọn, kò tiẹ̀ mi tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ wọn sétí.
Mọ́mì, ẹ gbogbo ẹ máa dáa mà, ẹ má.
Ẹ káàbọ̀ padà, èèyàn wa. Sẹ́yìn náà ti gbọ́ nǹkan tí ìyá yìí sọ. Ẹ wo nǹkan tá a wà sí o gbẹjẹ tú pè tí ó mọ̀ ẹ́ náà.
Ó, ẹ káàárọ̀.
Ẹ jọ̀ọ́, kí ló kọ yín mà?
Orúkọ mi Fúnláyọ̀.
Ẹ jọ̀ọ́, ọjà abúlé wa yìí?
Ìtòkù náà ni.
Ìtòkù.
Ẹ Ọlọ́run ò ní jẹ́ ta ni kó pàtẹ́wọ́ fún Tinubu.
Ẹ bá mi pàtẹ́wọ́ mẹ́ta fún Tinubu.
Ọlọ́run má jẹ́ rí láyé láyé mi. Ọlọ́run má jẹ́ rí. Mi ò jẹun àárọ̀ fi pàtẹ́wọ́ Tinubu kọ́. Tinú odò ni fi pàtẹ́wọ́ fún Tinubu. Ọlọ́run má jẹ́ rí láyé mi. Ọlọ́run má jẹ́ pàdé àgbà kó mi ní rírú ẹ̀ láyé mi.
Mọ́mì, kí ló tẹ̀ fi lè pàtẹ́wọ́?
Mi ò lè pàtẹ́wọ́ fún Tinubu o. Ọmọ mẹ́fà mo bí, rice 2,500, ike kan òyò wa àti bàbá àti ìyá wa, ike kan òyò wa náírà ₦3,000, gàrí kóńgò kan òyò wa ₦1,000. Ṣé Tinubu ra rú ẹ̀rí láyé ẹ̀? Ẹ já bá wọn sọ̀rọ̀. Ọlọ́run ò ní jẹ́ kí mi pàtẹ́wọ́ fún Tinubu o.
Mọ́mì, nínú rice kan, báàgì rice kan àti Tinubu, ta lè máa mú?
À máa mú báàgì rice kan, máa mú báàgì rice kan, máa fi Tinubu lẹ̀. Èmi ò bínú sí Tinubu, mi ní tó ṣe ò dáa o. Ó kù ó kọ lọ́hùn, ó kù ó kọ lọ́hùn. Kí n tèmi láti mú Tinubu? Ṣóore ló ṣe mí ni? Òṣìṣẹ́ dàbí ọ̀lẹ, ṣóore ló ṣe mí? Àpò tùràrí tí mò ń ta yìí, mò ń ra 10,000 tẹ́lẹ̀, lásìkò Tinubu ó di 100,000, 150,000. Mi lè pàtẹ́wọ́ fún Tinubu o. À ń jẹun alẹ́ mọ́, tá a bá ti jẹ tààrọ̀, ó dẹ̀ dijọ́ kejì, a kì í jẹun alẹ́ mọ́. Kò sóúnjẹ alẹ́ mọ́, gbogbo ọmọ ti rù. Èmi ò lè pàtẹ́wọ́ fún Tinubu o.
Ẹ ṣé wà, thank you ma.
Mo sì dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún àánú Ọlọ́run.
Ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ, nọ́mbà yẹn rẹ o. Orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ̀.
Wọ́n wá wò Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Wọ́n wá wò Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírò ẹ̀ rí.
Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.
Ẹ ṣe káàbọ̀ padà, ẹ̀yin èèyàn wa. Lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́, ẹ fún wa ní super sticker, super chat, super like, super thanks. Kódà ẹ lè support wa through bank account ni. Kódà tẹ́ bá fẹ́ fún wa ní dọ́là, tẹ́ fẹ́ fún wa ní tẹ́fà, tẹ́ fẹ́ fún wa ní any currency, you can receive it. Ẹ ṣé, mo dúpẹ́ gan. Kẹ́lẹ̀ má gbàgbé, fẹ́yìn tẹ́ bá ní ìpolówó ọjà, I'm open for advert. Ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó ọjà, orí ibi ta tó ti lè rí tó kọ́wọ́ díẹ̀ díẹ̀ wọ́n nìyẹn. Tó kẹ́kọ̀ọ́ wá sórí fóònù nọ́mbà wà sálẹ̀, +229 57 74 79 70, +229 57 74 79 70. WhatsApp number mi nìyẹn. Fẹ́yìn tẹ́ bá fẹ́ fún mi receipt, tẹ́ bá dẹ̀ fún mi receipt, kẹ̀lé sí direct ìlú àdúrà kó lè gbé ọ̀dà rẹ̀.